Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Ó sanwó sẹ́yìntà Kàṣámù mi. Ó sanwó Burújí Kàṣàwó. Wọ́n ló kẹ́mi màmá títí. Àwọn olùgbà èlélẹ̀. Ó bẹ́ẹ̀ àbàtì. Àwọn èlélẹ̀ ní ìlà. Àwọn ojú bàtà sí. Àwọn former president Naija. Bámi tọ́jú Susan Lòdì. Títí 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 tẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.